Made the payment last week.
Ẹ̀yin náà ti rí, ẹ ti gbọ́n táyùbá wí. Èyí táyùbá ṣe yìí kò jẹ́ tuntun, kò sì jọ wá lójú, torí pé gbogbo ẹ̀sìn náà ní ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ojoojúmọ́ làwọn èèyàn ń kúrò nínú ẹ̀sìn kan bọ́ sínú ẹ̀sìn míì. Adéwálé Àyùbá, nítorí wù ọ́ ń lọ sí òun ayé free world láwa. Òfin ìlú wa náà sì fààyè gbá pé kẹ́níkálùkù kó ṣe ẹ̀sìn tó bá wù. Ṣùgbọ́n tó jẹ́ kémi Mọ̀lánà Albayani wọn ò ṣe ní gapá kí n dá sí nǹkan sọ yìí náà ni wípé nǹkan sọ yìí pé you might get killed if you declare to the world that you are now born again Christian. Ha, Àyùbá, ta ló fẹ́ pa ọ́? Kò sẹ́ni tó fẹ́ pa ọ́. Ẹ̀sìn wa kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan láàkírà fi. Àwọn àfáà tí ń
I want to play another one. I want to play another one so you people can listen.
Olè wọ̀bìà oníjẹkújẹ tó lè bọ́ sòótọ́ ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí máa ń ṣe nù nítorí ń tẹ́ jẹ tí ó tàn. Ẹ ní lè sòdodo ọ̀rọ̀ fáwọn olówó tẹ́ ń lọ ṣàdúrà nílé wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé nítorí Ọlọ́run àtàlìkìyámọ̀ wa làwa ṣe ń ṣẹ̀sìn, kì í ṣe nítorí bùkátà ayé kan. Torí tí Àyùbá ń sọ náà ni wípé.
Ta-da! Hi guys, good afternoon. This is SMC with Arewa. I hope you're fine. On our next segment today, we want to talk about ẹ̀yin tèmi. If you are new to this channel, please kindly subscribe and hit that bell notification to get notified whenever I post a new video. This is Social Media Court. We judge whatever case is being brought to us. Welcome once again to this platform, to this channel, anywhere you want to call it. So guys, I was just strolling today. Honestly, that's racism, racist, racism, anyhow you want to pronounce the English, in Nigeria between the Muslims to the Christian. I don't understand. It's something I've noticed that the Muslims are always using the Christians to trend. Like, why? Kí ló ṣẹlẹ̀? Sorry for the newcomer. This is an English and Yoruba platform, so I can be speaking the two. I hope you guys understand. So I saw this clip of some Afa, whatever he's called, sha. He mentioned his name, Gompa something. And I don't know what Ayuba said. Adewale Ayuba is a Fuji musician. Okay. Mi ò mọ̀ nǹkan tó sọ, but to one statement that I heard that this man is talking about, that Ayuba converted from a Muslim to a Christian, and that Ayuba said tí òun bá sọ fún gbogbo àgbáyé pé òun ti convert sí Christian, pé wọ́n lè pa òun. Now, àáfàá yóò béèrè lọ́wọ́ Àyùbá pé ta ló fẹ́ pa ẹ́? Ṣé àwọn ẹ̀sìn tó filẹ̀ ló máa pa ẹ́ ni, àbáwọn ẹ̀sìn tuntun tó ń ṣẹ̀ gbà ẹ́ ló fẹ́ pa ẹ́, àbáwọn èèyàn tó ń fẹ́ ẹ nítorí pé o jẹ́ Muslim tẹ́lẹ̀ ló máa pa ẹ́ nítorí o ti convert sí Christian? I mean, and then this Afa came out and started saying lots of things. Oh, that how Islamic is a religion of peace, is kinikan, is kinikan, is gbagbagba, is gbogbogbo. He said lots and lots of things. Do you understand? About it. Anyway, èmi ò rí kankan tó ó bad nínú gbogbo, I'm sorry to say, jagbajantis that this Afa said. I'm sure you heard what I said. I said I'm sorry to say in this all these jagbajantis that this Afa said, because if you go to his page, mi kò tẹ́ ẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ gbé sínú fídíò tí mò ń ṣe yìí ni. He wrote response to Adewale Ayuba who mocked Islam in Redeemed Church, whatever. He gave out his WhatsApp number plus kiniko kiniko. Anybody that wants the WhatsApp number, please, I can easily send it to you. Just message me or email me or something. And then he now finished the whole thing up to say, to propagate Islam, donate to Albayani Dawan, account number 0825745571, Access Bank. Don't forget to like Albani page. May Allah accept it as an act of Ibadah. Amen. Wait, ṣé ẹ̀gbọ́n kan tí mo sọ yẹn ṣá? Ó wá pe account síbẹ̀ pé kẹ́ ẹ donate láti propagate Islam. Ó nítorí ẹ̀ ló ṣe wá ṣe fídíò Àyùbá jáde. Can you imagine these people? You people, ó tún wá kọ síbẹ̀, ó tún wá kọ he mocked Islam in Redeemed Church. Jọ, kí ló kan Redeemed Church pẹ̀lú Àyùbá tó mock Islam? Why do you have to include the Redeemed Church there? Like, I don't understand. Can't you just write, "Oh, Adewale Ayuba mocked Islam"? Fine. Tẹ́ bá fẹ́ attack ẹ, attack ẹ. Why do you have to include Redeemed Church into it? Kí ló kan Redeemed Church pẹ̀lú ọ̀rọ̀ tí Ayuba sọ? What concerns Ayuba with Redeemed Church? What concerns Redeemed Church Or Christianity in Ayuba mocking Islam? What concerns Christianity or Redeemed Church in that? You now finish the whole talk up. You saying that people should now donate to you to propagate Islam. In fact, I don't have any problem with the Islamic people, but I just have a problem because they've turned themselves to a nuisance on social media now, especially Facebook. Yes, you heard me right. Especially Facebook. And me, I have come out. I am going to put a stop to all of you, gbogbo yín, gbogbo ẹ̀yin àfáà, imam, sheikh, whatever thing you call yourself, that you use Christians' name to be, I mean, you have to rubbish somebody just to uplift your own. Kò sáyè yẹn o. Because ìwọ tó ń rubbish èèyàn, tí ẹ gan ó worse ju ẹni tó ń rubbish lọ. Tó bá máa ṣe 419, ṣe 419 pẹ̀lú orúkọ ẹ, má lórúkọ ẹlòmíì láti ṣe 419. Àwọn Christian wọ́n ṣe 419 wọn pẹ̀lú orúkọ wọn, wọn ò bá ti yín jẹ́ kan tó ṣe 419 wọn. If you want to do your 419, Muslims, Islamic worshippers, I'm talking especially the Yorubas on social media, Facebook, stop trending with the Christians. Stop. The Christians never appear to anybody that they are perfect. 419 gbogbo olè ni wọ́n, àwọn náà mọ̀. Wọn ò hide ẹ̀, wọ́n gbé sí gbogbo wa la mọ̀. Kò ń ṣe new thing. Wọn ò dẹ̀ kí ń ba tẹ̀yin Mùsùlùmí jẹ́ kán tó 419 yára wọn. Ẹ̀yin Mùsùlùmí ẹ̀ lè dìde kẹ́ bá máa ba orúkọ Kìrìsìtẹ́nì jẹ́ pé torí pé ẹ fẹ́ fi tẹ́ bá máa 419 ara yẹn, 419 ara yín, ẹ má lo orúkọ Kìrìsìtẹ́nì kankan. Ẹ má, because ẹ̀yin gan tẹ́ ń 419 àwọn èèyàn, ẹ̀yin gan worse ju àwọn Kìrìsìtẹ́nì yẹn lọ. There is nothing like religion in Nigeria. All of you, you guys are worst from beginning to the end. Islamic is a religion of peace. In which year to which year? In which I have come for you people. Mo ma ṣẹ́rí ẹ̀yin, mo ma open chapter yín. Ní this week, I will open your chapter. Islamic worshippers, I will open your chapter this week. Me and you people on this social media, wàhálà, mo máa lé yín léré. Ẹ máa kúrò lórí social media. Ẹ̀yin àfa ẹlẹ́bọ, ẹ lọ máa ṣe bọ́ nínú yàrá yín, ẹ má gbọ́ sórí social media. Don't do that. A lè máa lé problem government kiri, ká tún máa fa tẹ̀yìn Islamic worshippers dání, ká tún máa fa tẹ̀yìn Kìrìsìtẹ́nì. Ẹ lọ jókòó sójú kan. Nonsense. Tẹ́ bá máa fọwọ́ ara yín 419 pẹpẹ lórúkọ ara yín, má dárúkọ Christian, má dárúkọ Redeem. There's another alpha. He will read the Bible. He will open the Bible to kinikan kinikan. He's a Muslim who is preaching in his mosque. This week, me and you people, you will see what I will do to you people. Stop trending with the Christian's name. Stop it. Islamic worshippers on Facebook. Islamic worshippers, Alfas, Imam, Sheikh, I don't care whatever you are. All those things are just tied to gbogbo wa, the same ni gbogbo wa. Stop trending with the Christian. Má bà tẹ àwọn, má máa forúkọ burúkú má bà tàwọn kan jẹ́ torí pé wọ́n fẹ́ gbé títì ẹ lárugẹ. Don't do that. Don't do that. University religion is a religion of peace. Islam is a religion of peace. Islam say we should not judge, but you are judging. You are what? You are judging. Don't bring your stupid propaganda. There's racism. Islamic worshippers, Yorubas, stop racism. You people are racism to the Hausa Islamic worshippers. Now you want to be racism to the Christians now. Kí ló dé? This two religion was brought into Nigeria. It was never our own. Live and let live. Religion worshippers, Islamic religion worshippers, live and let live. Leave the Christians' name out of your mouth. How can you be in a mosque? You are preaching, you are opening the Bible, you are quoting Bible. Is that madness? How many pastors do you see do that in their church? How many pastors lẹ́tí tó wà lórí pulpit tó ń preach? Táwọn máa ní kán open Quran sí verse kìíní kan, chapter kìíní kan. You don't see that. Islamic worshippers, stop doing that nonsense. If you want to preach about your religion, preach about your religion. Do not put any Christian name in your mouth. You don't have the right to judge that. Ìwọ kọ́ ló dá wọn. Face your Allah. Your own is even worse. Problem tó wà nílé yín ó ju tàwọn Kìrìsìtẹ́nì yìí lọ. Títí yín worst, títí yín ó worst, ó worst gan. Nítorí pé máa ń bo orí burúkú yín mọ́lẹ̀. Òun ni lẹ́sẹ̀ ń fì. Àwọn èèyàn ti ráṣìírí yín. Ṣé tẹ̀ wá ní social media, tẹ̀ wá kóra yín wá, ẹ wá jẹ́ káwọn ẹ wá ti ṣídìí ara yín síta. I used to believe that the Islamic worshippers, like, they are probably just perfect as the Christians. Oh, but now if you see them on social media, ah, they are worse though. They just used to cover their madness in you. They are worse than these pastors that we complain. Eh? The Muslims are worse. I'm telling you people, they are worse. This social media that they come, they've exposed themselves. We've seen all their secrets.